لا لباس أجمل من العافية.
Ẹ dákun, ẹ dákun, ẹ̀yin bọ̀dá wa, ẹ dákun, ẹ̀yin bọ̀dá wa, ẹ dákun, ọ̀rọ̀ yín lọ́dọ̀ wa bíbá yẹn jọ torí Ọlọ́run. Bọ̀dá wa sì ní. Kí ló wí?
لا لباس أجمل من العافية.
Gbogbo ẹni tí ń bẹ lọ́dọ̀ bàbá wa Sálíù Bọ́lákalẹ́ Abdulrahim lónìí nítorí ìgbéyàwó Shamsiya. Shamsiya yìí, Alájà Fàlílà wa ń sọ fún ọkọ ẹ̀ wípé ọmọ yìí ń lọ lọ́dọ̀ wa ní sáà irú ẹ̀ mọ́. Ìwọ ọmọ lọ́ọ́ dánú ilé tó ti bí ọ. Lọ́ọ́ dá kọ́dà bó ṣe bá gbàgbọ́ àgbà tó ní ọ́ dáa bí yìí kọ́dọ̀ bàbá rẹ̀ àti ìyá rẹ̀ lọ wà. Ọ́ jẹ́ ẹ̀. Shamsiya ni wọn ò fi ọ́ lọ mọ́ yìí. Kí ló ní tí wọn fi fi ọ́ lọ mọ́? Kí ni wọ́n ń ṣèyàwó? Ń lo àyè tiẹ̀ náà. Ojú wa ń ro bàbá àtìyá Aláàjì Sálíù àti Aláàjì Fàlílà pé ọmọ yìí lọ lọ́dọ̀ wa. Ká tọ́jú ilé Ọlọ́run kò Shamsiya. Ká kẹ́ àwọn tá à ń bẹ lọ́dọ̀ ẹ̀ Ọlọ́run kò Shamsiya. Ìwà rẹ̀lẹ̀ Ọlọ́run kò Shamsiya. Gbogbo ẹ̀ lọ́lọ́run kò tí wọ́n á jẹ́ ọjà sí pé inú Ìdírísù náà ń dùn pé ọmọ rere Ọlọ́run ní ìfẹ́.
لا لباس أجمل من العافية.
Gbogbo ẹ̀yin ìyáálé ìyáálé tẹ́ǹtì ń bẹ lọ́dọ̀ wa tó ṣe báyìí ni first wife wa tẹ́ ń bẹ lọ́dọ̀ wa. Èyí tó bá rìn dáadáa tó tẹríba fọ́kọ ẹ̀ pẹ̀lú gbogbo ẹ̀gbin tẹ́ ẹ rí nì ẹ wo bá a ti fẹ́ yín sílé ni ẹ ṣe báyìí nìkan là ń ṣe kí lọ́dọ̀ yín ni. Ẹ̀rí tẹ́lòmí ò béèrè kankan má lọ́dọ̀ yín pé máa bọ̀ nínú yàrá ẹ̀rí tẹ́lòmí ò béèrè má ní tí ń ta ju ti yín lọ. Ní tí à ń ṣe Ọlọ́run o inú fi jẹ́ gómìnir tí ń bẹ nínú ilé tó bá gbó tọkọ ẹ̀ dáadáa pẹ̀lú ìtẹríba ọgbà àkọ́kọ́ mi ni ń pọ́nlé ó pè lọ́kọ kò ṣe kọsọ́kọ ẹ̀ lọ́wọ́ ọ̀tá yín yóò sì wà ní náà.
الله.
Tó sin lọ́hùn dáadáa bọ́lọ́hùn ti ní àsìn ó béèrè gbogbo tó yẹ ká béèrè nípa ẹ̀sìn Ọlọ́run yóò sì wà ní náà. Ẹ̀ ń rí 25 ẹ̀yin ìyáálé wọn ọmọ tá a fẹ́ fẹ́ lé yín méjì ní bá bọ̀ inú kí n lé inú kí n gbà yìí lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin sì ń bẹ nínú ilé ẹ̀yin dúró nù ẹ̀yin ò ní kankan tẹ̀yin bẹ́ẹ̀ rò nítorí ń gbé bọ̀ wá bá yín nínú ilé nù nínú àwọn ẹ̀gbin tẹ̀ ń jẹnu. A tún wá lè lọ yé ọkùnrin padà kó mọ́kànlá àbọ̀ ń bọ̀ lò ójú lè wọlé tílẹ̀kùn tó kí ọkọ̀ máa tilẹ̀kùn ọmọ fún wa ní mítìnì kò bá mítìnì business kìíní kan kò sì ṣe business kankan ńbẹ̀ náà ní ti ń bọ̀ ó ti yé yín. Tòun ti bẹ́ẹ̀ náà ẹ gbà á ẹ ń jìyà lè lórí ọmọ ẹni bá wá ní kó ní ọmọ ó jiná kẹ́ ẹ má jẹ́ ká yẹ.
لا لباس أجمل من العافية.
Ṣàmsíyà àtọ́kọ àtìyàwó kò sí aṣọ kan ẹ dákun ẹ kó fi spíkà ni ẹnìkan tí spíkà lójú àgbọ̀ inú à. Ọmọ tó ti rí lẹ̀ káì lọ wá kí ní kàfi lérí rẹ̀ àwọn abẹ́kẹ́ kùránì láti kó bí. Òkè ìjọba lọ pa tí ẹ má lọ́wọ́ sí bẹ́ẹ̀ sí àwọn abẹ́kẹ́ kùránì àwọn mọ̀láìkọ́ kan máa ṣe pè ní ọrí. Ọwọ́ àwọkọ̀ fá kéwú kí n gbọ́.
ولا كنز أجمل من القناعة.
Ìjà sọ kan bẹ tó lálùbáríkà ju àlàáfíà lọ.
الله.
Gbogbo iye tí wọ́n lè máa ta sọ lẹ́yìn àbálá àlàáfíà tí èèwọ̀ tí èrìn báyìí. Bá ń sa lásọ náà, ó fo lásọ náà.
ولا كنز
Ọ̀sásọ̀ kankan tó wúlò tó dáa àjùmọ̀ tó rẹwà lọ́wọ́ tálàáfíà. Ẹran tí wọ́n bù fún yàtọ̀ yẹn wọ́n máa pa méjì pọ̀ jíjẹ. Ọlọ́run bá làáfíà lára àwọn àkàláyé lónìí. Ẹyọ kan náà wọ́n mú wọ́n lè jẹ́ fún ọgbọ̀n ìṣẹ́jú. Wọ́n tún wá sọ ọ́ lẹ̀.
Kò sí tọ́ta àlàáfíà. Idris, ọba dásìkò bí téèyàn ti lo àlàáfíà téèyàn wúwo bí kòkó orin ọlọ́run ó bọ̀.
ولا كنز أجمل من القناعة.
Bàbá sí pẹpẹ ọ̀rọ̀ kan, bàbá wa sọ̀bù hafizatullah. Kò sí pẹpẹ ọ̀rọ̀ kan, ẹ̀ mo lówó ní First Bank, ẹ̀ mo ní kínní, ẹ̀ mo ní UBA, ọlọ́run ṣe ẹ̀mọ́ iye tí GTB ẹ̀ tọ́wá rẹwà tó tó kéèyàn yáyọ ọkàn.
الله.
Kéèyàn yáyọ ọkàn. Sìnádẹ́ rí kà ń ṣe òun àyáyọ ọkàn ní. Kí ni? Ṣé bá sáyà rẹ̀ tó ga yìí náà? Ẹbí náà tèmi náà ga lé, àmàgbé náà ń bẹ lé, bóun náà bá dà lẹ̀ yìí dàbí bílò ni. Akẹ́kọ̀ọ́ kẹta kí ló dé?
ولا كنز أجمل من القناعة.
Ẹ wo gbogbo ẹni tí wàá máa kọjá wájú tí wàá ní obìnrin obìnrin fọ́tò bàbá yìí bàbá yìí wọ́n lè lọ bí ọ̀nà wá kí ní ẹnìkan kó tu kó fi lérí wá. Àwọn tí máa wo fídíò ọmọ kú wa ni. Wọ́n ní wọ́n ṣe wá sí eléyìí sí irun lẹ̀ báyìí. Kí ló wí?
ولا كنز أجمل من القناعة.
Mo gbé Yorùbá. Ẹ̀yin bàbá adẹ́jọ́ kúnlẹ̀ kò sí pẹpẹ ọ̀rọ̀ kan láyé yìí. Tọ́wọ́ jẹ́ pẹpẹ ọ̀rọ̀ tó níyì. Pé kò sí tí mo fẹ́ náà fi mọ̀ ná. Ayọ̀ kìí ṣe bẹ́ẹ̀.
الله. ولا متاع أجمل من النساء.
Idris, àwọn adébẹ̀ ọ̀dọ́ tiẹ̀ kò wá sí ìgbádùn kan láyé. Ẹ̀ ń jọ̀wọ́ kò sí ìgbádùn kan láyé.
أجمل من النساء.
Tọ́rẹ̀wà tó tẹ̀yìn obìnrin tẹ̀ jókòó yìí. Obìnrin, Ọlọ́run fún àwọn kankan sí i la. Ẹ̀bùn lè ṣe fún yín ẹ̀ bá ráre kìíní òun lọ́lọ́run tọ́lọ́run fi sọ́dọ̀ yín òun lẹ́fi ní ẹ̀bí ní ìdọ́jọ́ ọkú.
الله.
Bókè yín méjì lẹ́nu ẹ̀ ọkọ rẹ̀ máa gbàtẹ́ nínú àná. Nígbà tó lọ sàrọ̀ lọ́kọ̀ má parẹ́ kí ló kù láàrin ìmí ẹ̀ nísìnyí àti dín gbogbo wọ́n ní wọ́n rí ọmọ ẹ̀kú wá sí ọ̀wọ̀. Nǹkan òun náà ní dààmú wa. Bí gbogbo èèyàn jó ní ìsẹ̀lẹ̀ mọ́wọ́ ẹ̀ bọ́kùnrin jó àgbẹ̀fẹ́ yìí lọ́rùn ẹ̀ lè mọ́wọ́ ẹ̀ ẹ̀yẹ jókòrin ẹjọ́ bọ́ta kọ́ ọ̀rọ̀ máa mi báyìí. Ẹnu mímì tí mi nì ẹ̀ sì láwọn ọkùnrin ẹ̀ ń gbọ́n tó wí ìlú ṣe sí nǹkan gbọ́. Obìnrin ni wọ́n wò ní. Èyí ṣe Ọlọ́run tọ́jú àwọn kẹ̀kẹ́ pamọ́ sí yín la. Òun ló fi jẹ́ pé ní ọba lò ń lòkulò òun ló sì bá Ọlọ́run bí ó ti dáa.
الله.
Àyà kan bẹ́ẹ̀ nínú Al-Qur'ani ó tú wálẹ̀ púpọ̀. Ẹfẹ́ tó bá wù yẹn nínú àwọn obìnrin lòfin ní máa lọ́wọ́ ránjú wo lókejì. Bọ́ bá ṣe pẹ́ni tó ní àyà tó ti pé bọ́ bá lọ tán àyà ní òpó ná méjì àyè ìtàn lẹ́yìn níbi Ọlọ́run kùn dé. Ọlọ́run bá igbóhùn ló wù ọ́ fẹ́ ẹ̀ má máa lọ wáyà aláyà bọ́ bá jáde. Bọ́ bá ti ráyà rògbòkì wọ́n transfer rẹ̀ sára ìyàwó tiẹ̀ náà pé mọ́líkà ń bẹ́ lé ẹyọ kọ̀ọ̀kan tó sí à. Tòun òfin ní lè ṣe sì ná.
ولا متاع.
Ń bọ̀ ọlọ́jẹ̀ ń bọ̀ wọn ò nídìí àyà púpọ̀ níyì wọn ò nídìí àyà púpọ̀.
أكرمك الله.
Ijó òun bẹ lẹ́mìí wọn. Ìgbéyàwó ṣe gudugudu mẹ́rin kọ́lá bí òní rí ọkọ̀ gbé náà. Ayé ò lo wáàsí tó bá wọn nísìnyí.
أكرمك الله.
Ó níbi àti ṣe wáàsí.
أكرمك الله.
Ọlọ́run ní kò fẹ́ yìí tó wọ̀ ọ́ inú obìnrin bàbá ṣe pé ìtò kì í lọ fẹ́. Èyí tó fi rí ìtò kì ẹni ẹlẹ́ni ń ta tó máa lọ tó máa gbé ọ́ máa lu mọ́gùn. Ọlọ́run ní ọfẹ́ yìí tó kì í. Bọ́bá ìṣe kó ṣe gbọ̀ngbọ̀n bàbá tí ọmọ ṣe kílà fún bẹ́ẹ̀ bá pẹ̀rẹ̀ léyà ní olùsíbẹ̀ ní òun lọ́láwọn àlejò tọ́kọ̀ pé eku ṣe ní kọ́kọ́ rú bẹ́ẹ̀. Tí wọn náà wá dé àwọn gbé àá kí ni máa fi ti sẹ̀ nísìn. Òun ni òṣìṣẹ́ ńlẹ̀ yìí ó ti mọ̀ pé bọ́ọ̀ òṣìṣẹ́ ńlẹ̀ òde ìdí ẹran ń jẹ. Ọba ìgbé gíga náà ló wọ̀ Ọlọ́run ní ọ̀fẹ́ ibẹ̀ mẹ́rin Kùránì. Èyí tó fi rí gíga kan tó máa ṣe sìnákì fẹ́ gíga. Bàbá wa ṣe pé kúkúrú ló wọ̀ ọ́ ọ̀bù ó wà oníyàwó mi tẹ́ bá rí kọ́ tébù yìí. Gbogbo tí bá lára obìnrin kálukú wá ní choice ẹ̀yìn lọ́lọ́run fi bàtẹ́ lómi ìjẹ́pọ̀ gbọ́dọ̀ rẹ ni ó lẹ́yìn yóò sì ẹ̀mẹ́ta mọ́ ní ayọ̀nù ẹ̀mẹ́rìnlá ní ọmọ gómìn gbogbo àlùalá ìdí ní wò lọ Ọlọ́run ní ìdóhùn máa lọ sí àlùalá ṣe ìwọ náà fẹ́ awọ́ rúru olúfà lérè.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
Ṣàmsíyà ilé ọkọ ilé jàgbà. Àwọn ará ètò ọba débẹ̀.
فانكحوا ما طاب لكم من النساء.
Ṣàmsíyà ilé ọkọ ilé ojú ọlọ́mọ òtó. Wọ́n ní ọmọ wọn ará rẹ̀ bọ́bá débẹ̀.
فانكحوا ما طاب لكم من النساء.
Ṣàmsíyà ilé ọkọ kò lè rẹ́rìn-ín púpọ̀. Wọ́n sọ lóko, ó ti rìn tán pẹ̀lú wọn. Àwọn ìyá tó lọ bá lé ní ọlọ́kọ́ sàfihàn pẹ̀lú wọn. Ó ti rẹ́rìn tán torí bọ́lá wọn ti jọ wọn kíkọ́ ọmọ rẹ́rìn àmọ́ wọn àjọ lọ tán pé aláyà sì lágbó. Níbo làwọn dáa ti lọ́rọ̀ wọn yìí gbogbo ọ̀rọ̀ ti ẹ̀rín ni ṣé kìí ṣe pé nǹkan bẹ lára eléyìí. Bẹ́ẹ̀ ni bọ́lá wọn ti dá ní. Ilé ọkọ ilé ìjàgbọ́n ni.
فانكحوا ما طاب لكم من النساء.
Ṣàmùsíyà ìyàwó wa orí Ọlọ́run ti bọ̀ sí ògbé Nàìjíríà níbi kálukú òtírẹ́ nìkan lọ ń lọ. Àwọn ewo ra wọn lọ́hùn. Good morning, good morning. Àwọn ọmọ ilé wọn lọ́nu ìbẹ̀ ni wọ́n lọ lọ́hùn bọ̀ sí kì í sọ̀dọ̀ wa ní. Bẹ́ẹ̀ bá fẹ́ràn ọkọ ẹ̀ púpọ̀ tí ń bọ̀ tó lọ pàdé ẹ̀ lójú ọ̀nà lójú ọ̀dọ̀ wa pé ọ́nì gbàgẹ̀ tó kì í sí ẹ̀. Àwọn èyí tó bẹ̀rẹ̀ kankan táyé tí wọn da àtọkọ àtìyàwó nì. Àwọn ọmọ wòye ẹ dákun ẹ má bà wá lójú o. Wọ́n wá di ẹ lọ́tà wọn ni. Ọ̀rọ̀ mi lórí ibú tí ń kẹnu wọra wọn lẹ́nu nígbà tí wọn ò dáa bíi tí.
فانكحوا ما طاب لكم من النساء.
Pupa lọ́ba fẹ́, ayẹ̀rẹ̀ lọ́ba fẹ́, pọ́pù lọ́ba fẹ́, yẹ́lò lọ́ba fẹ́, ó kúrú, àbọ̀gá, àbọ̀gbẹ̀ngbẹ̀, àbótíní, àbọ̀gbẹ, àbókeegun. Lọ́ba wọ ọkọ ọ̀fẹ́, ọlọ́ni ọ̀fẹ́ mọ̀ bọ́ ọjà sí.
مثنى
Ẹlẹ́fẹ́ méjì, ọba ti nílé tí ó pé dáadáa tí wọ́n mọ̀ gbádùn ara wọn pé yes, apartment tiẹ̀ nìyẹn, apartment tiẹ̀ nìyẹn, tàwọn ọmọ nìyí, bẹ́ẹ̀ bá ti ní ìwúlé báwọn, ọlọ́ni ọ̀fẹ́.
وثلاثا.
Bọ́bá lágbára ìwọ ọkùnrin tó lè fẹ́ mẹ́ta, Ọlọ́run ló fẹ́, àmọ́ ṣe déédéé bọ́ọ̀ bá ṣe déédéé ó jẹ ìyà lọ́dọ̀ èmi Ọlọ́run, ọba èmi Ọlọ́run bẹ̀. Ń bọ̀ wá gbé tuntun kan dé, tọ́lọ́run ní káyà àti ó ṣe gèlètè. Ìwọ tó mọ̀ pé gèlètè ní wù ọ́, ó ṣe fẹ́ àwọn oní mọ́ńbé mọ́ńbé, ọ̀wá yàdọ̀ wọn mọ́. Èyí tó gbé àyà débi pílò òun lókùn tí wọ́n bá ń lọ sùn tì, ọwá ń yọ́ lọ ọ̀lọ́ gẹ́gẹ́ mọ́, ọwá fẹ́ jí lóru, ọfẹ́ ń lọ ṣèkà. Ìyáálé lọ orúkọ bá àwa ní gbogbo yìí ó ti tán, ọmọ tó ń ṣẹ̀ṣẹ̀ rú dégélé tí wọ́n ṣe. Déédéé bàdá ìyáálé sílẹ̀ gbogbo òsì bẹ̀rù Ọlọ́run. Àá kí ló ń lọ sí? Kí wọ́n tilẹ̀kùn? Ẹ ti lánàá, wọ́n á tilẹ̀kùn gbogbo elémi ní tì í. Ọ máa lọ bí ọ ń lọ ìwọ ọmọ Ọlọ́run máa lọ bẹ̀.
مثنى وثلاثا ورباع.
Bọ́lá ti fẹ́ mẹ́ta ló lágbára àti fẹ́ Ọlọ́run ní fẹ́.
وإن خفتم ألا تعدلوا فواحدة.
Àwọn bàbá rẹ̀ pọ̀ lágbára àti lè ṣe déédéé láàrin wọn fàwa àìdá ẹyọ kan ní ọ̀fẹ́. Bí ìbá ti rán àwọn bàbá rẹ̀ mọ́mọ́ tó ní ògbó yìí, tá ń bọ́ bí sinmi nínú gbogbo wa. Bí a jẹ lórí èyí sábà kò dé. Káwọn ànábì Ọlọ́run bẹ láyé níṣẹ́ àbíkọ́ lóun wọn ká ojú wọn kúrò lára wọn wọ̀nyí. Ẹni wọn bàbá yà wọn ọmọ ni wọn tó wá lọ wọ̀sọ̀ kan jáǹpele tó wá fọ́n gbogbo ẹ̀ bóde báyìí níbi ìyàwó ìyàwó níbi reception tí wọ́n bá lọ fọ́n wọlé yín bóde tí kálukú wá ń pè wọ́n lọ́n tàbí wá bí eléyìí. Àwọn òtún wá mọ̀ pé kankan ṣe wọ́n ìbẹ̀rẹ̀ ẹ̀rù títí mi ìgbéyàwó gbogbo méje. Ó sì mọ̀ pé ọmọ níwọ̀n. Ṣé ẹni bọ́lá ọba àwọn ànábì Ọlọ́run ṣe ọba àwọn àfa àwọn ńláńlá gbogbo àwọn ẹni Ọlọ́run ṣe tí wọ́n ti kú òtán kí gbogbo rédèrèdè yìí tó bẹ̀rẹ̀. Ẹ̀wọ̀n bí aláyé dé nísìnyí.
الله.
Ẹlẹ́yìn kékeré sí mọ́. Oníwájú kékeré ẹ̀ wọ́pọ̀ mọ́. Àfi bàkà bíi wọ́támẹ́lò ní àmọ́ tí wọ́n ń lò. Ìyàwó wa, mo kí ọ dáadáa, ibi tó ń lọ Ọlọ́run di orí bẹ̀ gbé.
آمين. أيا زوج التنكير أمر الله.
Alhaji Idris, ọkọ Shamsiya, ká sọ yìgì bá a ti fẹ́ sọ lónìí tí bàbá wa sọ búùrọ̀ wọ́n bá wa sọ yìí.
أمر الله.
Àṣẹ Ọlọ́run ni o.
هي مرتبة ثانية.
Òun ní ipò kejì.
Ẹ̀ẹ̀kejì nù ni.
في حياة الإنسان.
Nínú sẹ̀mí èèyàn, ọmọ ló bọ̀, ọmọ lọ́ra tó lé kìíní, ọmọ lọ́ra tó lé kejì, ọmọ lọ́ra tó lé kẹta, òun ní ọmọ bíi yẹn dáa nígbà tí ń bẹ lápánù, bọ́bá yá yọ bọ́ síbi ọbọ̀ sí ọdẹ tó níyàwó lé. Kò sí tó dùn tó kéèyàn níyàwó lé tá a fi tọ́jú wọn ní kọ́ lóun ó kún wa. Ajára bá ń gúnyán, kò sí tó dùn tó láyé. Ádámà ọkà ní ọba àrùn sì jẹ́ ọ̀fẹ́lẹ́ ẹ̀gúsí nì bàbá ń ṣe kẹyọ kọ̀ọ̀kan sì kúkú báyìí kẹ́ẹ̀dá sí. Ẹ̀há ń kọ́ ọlọ́wọ́ wọ́n ní wọ́n lè tó ra panla bọ̀ lánàá ó lè dá sí. Àmọ́ táwọn kàwé títí rò sí dáadáa yóò kí ló rò sí. Tẹ́lẹ̀kẹ́lẹ́ wà bẹ́ẹ̀ dá sí. Àwọn alákọ̀wé wọ́n rí ayé wa púpọ̀ ọlọ́mọsá sàwọn náà alákọ̀wé. And honey, I'm home. La ilaha illallah. Àwọn tá a fowó oúnjẹ ẹlẹ́ta àmọ́ tó máa ń jẹ. Ọwọ́ lọ zero nǹkan tí Buhari mọ́sáré kéèyàn máa fìfẹ́ àyàwó rẹ̀. Ọmọ tó fún lóúnjẹ. Òun ní ra sọ ilé ìwé, òun ní ra gbogbo ìwọ kọ́ lọ́ọ́ ra. Àwa ń bọ̀ látẹ̀yìn ọlọ́ọ̀lọ́ reception ọgbọ́n wà sí Buhari. Ọwọ́ dì má látẹ̀yìn tí mo ṣe bẹ́ẹ̀ tọ́ ní eléré ikú nìyí ni. Ẹ tì mí sínú kòròfọ́ kìnnà àbíkọ̀ fẹ́ dáa fún yìí.
وينبغي للعاقل من الرجال.
Àwọn tẹ́ bá rí náà fẹ́yàwó kejì, ìyàwó wa la fẹ́ràn, àfẹ́ràn ara wa. Gbogbo àwọn oníyàwó kan yìí, ìyàwó wa la fẹ́ràn o, àfẹ́ eré ara wa o. Bọ́bá di báwọn ọmọ ní bímọ tọkàn bẹ l'Amẹ́ríkà, tọkàn bẹ ní Australia bó ti jìnnà tó ní, tọkàn bẹ ní Ohio, tọkàn bẹ ní Japan. Wọ́n ní ìyá ọmọ àbọ̀ ọlọ, wọ́n parí àwọn Aláàjì kanu lẹ́nu. Wọ́n wà jókèdè pépà, pépà wà kúnnú lébi fẹ́ńdọ̀ bí olùsílọ́mọ̀ wá gbé wọn lékejì. Bàtírù ìyá ní kò sí lé. Lọ́kọ̀ àwọn tiẹ̀ náà wá bí ogún wọn lọ.
فينبغي للعاقل من الرجال.
Bẹ́ẹ̀ bá mọ̀ wá rẹ̀ bọ́ bá ti ń dérú òkè àgbà tètè fẹ́ mi. Kékeré tẹ́jọ́ lóra yín nù. Eléyìí ni wọ́n máa kiri kíní. Alọ́kan bímọ ní India, ọ̀kan bímọ ní Kuwait. Wọ́n ń lọ́nu. Ọlọ́run lọ́mọ yẹ àgbàlagbà tẹ́ ti sọ kalẹ̀ nínú ilé nísìnyí tó jẹ́ àwọn fúnra wọn ń gbé abọ́ ẹ̀wà. Ọlọ́run mọ̀já láyé rè. Wọ́n sì mọ̀ wá tàn láwọn obìnrin wọ̀nyí. Wọ́n ní ọlọ́ba alhamdulilayi Ọlọ́run ní kí n rí léwọ̀ ọkọ mi kì í sàmọ́ tí wọ́n fẹ́ yàwó méjì mẹ́ta wọn ni yóò ṣe wá léṣe ni ìyàwó la fẹ́ràn ní ọjà fẹ́lẹ̀ kejì ẹ̀já fẹ́ràn rí àwa ká máa fẹ́lẹ̀ kejì lé wọ́n pọ̀ o tí wọ́n wọ́kọ̀ o gbogbo orin kórin níbẹ̀ nísìn mọ́ ń wọ́n lóòrùn bẹ́ẹ̀ tá a jọ wà lọ́jọ́ olùsì àwẹ́bẹ̀ ńlẹ́kọ̀ọ́sán ọmọ jẹ́nẹ́bà abẹ́ kọ̀mọ̀ kan sí àwọn olóòrùn bẹ́ẹ̀ tà wọ́n jọ wà àdáwọ̀ ilẹ̀ túká bẹ́ẹ̀ ríra yín gan.
فينبغي للعاقل من الرجال.
Àwa tọ́ fún ọkùnrin tó bá ní làákàyè kí làákàyè ẹ̀ function ní ṣiṣẹ́.
أن يكون في أهله كالصبي.
Bọ́ bá bẹ lọ́dọ̀ àwọn ìyàwó rẹ̀ tó wà lọ́dọ̀ ìyàwó rẹ̀ àtọmọ rẹ̀ ọ wà dàbí ọbẹ̀ eke láàrin wọn. Àyè máa ń gbó mọ́ ìyàwó ẹni àyè lè kankan kan olùsìmí wọlé bọ̀ kọ́kọ́ lọ fọwọ́ kan tí fi wò ná. Tábàtà sẹ́ẹ̀mọ́ yẹn mọ́ra àwọn owó lọ́ra fún ebá padà kú náà ní ìyá wọn náà ní ó kú nínú ilé ẹwà àwọn ìyá tí wọ́n rólé lẹ́yìn àwọn ọkọ wọn nísìnyí. Gbogbo ilé táwa ṣe wàhálà tá a kọ́ tó lù ẹ ṣe wàhálà tí gbogbo ká sọrun náà ló á kó bẹ́ẹ̀ jọ́ kan yẹ́wàá káwọn obìnrin nínú ilé yẹ́wàá gẹ ìgbìlẹ̀ báyìí fàràǹdà bí ìgbóhùn kí n sunkún jọ sí pé tòun mà bá wọn o yẹ́wàá gẹ ìgbìlẹ̀ báyìí. Ìyá Ṣákìrà ọlọ́lọ́bàdo ni wọ́n máa gòkè bọ̀ ṣé wọ́n lọ́kọ́? Ṣé wọ́n lọ́kọ́? Àbátọ́kọ̀ ń bẹ ń gàdé yẹ àkànú sàárè.
ويعاشرون بحسن الخلق.
Bá wọn lò. Idris báyàwó rẹ̀ lò.
بحسن الخلق.
Pẹ̀lú wọ̀ dáadáa. Má fi wà pamọ́ fún ìyàwó rẹ̀. Gbogbo ọkùnrin tó máa ń fi wà pamọ́ fún ìyàwó rẹ̀, kẹ́yàwó rẹ̀ ọmọ bó ti ma. Ìyàwó ẹlòmíì sítọ́ọ̀kì ẹ̀ níbi pé tọ́ba wo ọkọ ẹ̀ báyìí ní òde ọ̀dà kára yìí ti ń bọ̀ yìí ojú yìí ọ̀dà ó ti mọ̀ pé ọkùnrin ní ẹ̀kọ́ Ọlọ́run ni bí nǹkan ọ̀dà náà yọmọ rẹ̀ nìkan ni. Ìyàwó ló gbé wà láà àkókò ẹ̀ ní ìlú kẹlẹ́ sí ayé rẹ̀ dàrú rẹ̀ ní ọmọ rẹ̀. Kò ní mọ̀ má fi wà pamọ́ tí ó mọ̀ ọ́ tán.
وبكمال العقل.
Báyọ̀ pẹ̀lú làákàyè tó pé.
لأن لهن غيرة.
Àwọn obìnrin oríṣiríṣi ni wọ́n o.
لهن غيرة.
Sadiq hàgbé dáadáa, ọmọ dáadáa ni. Inú ilé rere ni Sàmsíyà ti jáde wáyé. Inú ilé rere ló ti wá fẹ́ Sàmsíyà. Wọn ò fi ọ lọ, ó di dandan. Ọ̀rọ̀ dọ̀rọ̀ yẹn Ọlọ́run ni wọ́n fi fẹ́ lọ. Wọn ò fi ọ lọ.
ولا تضربها.
Sadiq ọkọ Sàmsíyà mọ́nà rárá.
ولا يضرها.
Sadiq mọ́nì lára wòye èèyàn tó fẹ́ fẹ́ kó tó jábọ̀ wọ̀ lọ́wọ́.
قد سرت أبو.
Ọmọ ni ntí ọjà ntí àfi sí ti àwọn obìnrin ọmọ.
أكرمك الله.
Tó bá ti gbé wọn ọ̀pọ̀ tá à ń na ara wa tójú kan fọ́ kẹ́lẹ́ mi ò tó rí tiẹ̀ fẹ́. Àmọ́ gbà wọ́n pọ̀ àwọn ní lórí TikTok yìí, "Hello, I'm 21 years old, ọmọ ń pẹ́ serious relationship." Ó fẹ́ kí ẹ sáré nǹkó òun dáa, ó tún wá túbọ̀ tí níbi mẹ́rin bí àyà àyà sí ní òun tó fi ní tébù wájú lé wájú sọ nídìí. Bẹ́ẹ̀ ni tó ń gbọ̀n gbé kẹ́ lè bá àdúrà ní yes, mo lè ń wọ́kọ́ tó serious. Ọlọ́run ò ìrìn àjò obìnrin àgbà kan ní gbogbo àwọn ọmọ obìnrin ọlọ́mọ tàwọn ìrìn àjò ẹlòmí ó ti tà wọ́n tà wọ́n yóò ti kọ́wọ́ bọ̀ ọ́lá yóò ti ba gbogbo iléeṣẹ́ jẹ́ yóò ló wọ̀n fẹ́ mọ́.
آمين.
Ẹnìkan ní ọ̀padà wá gbé yìí gbogbo wa ó di wájú Ọlọ́run àárínà lójọ́ náà ẹ̀ sì máa dá sàkàkẹ́ bọ́lọ̀ ẹ jọ superstition níjọ tọ́lọ́wọ́n bá dájú àfáàgbèrè sọ́jú ọmọ akéwù nǹkan ní í ṣe yìí láti bá àwọn yìí báyìí máa wọra wa lè dé à Buhari mọ́sálì ta ló sọ fún yín pé kò ní sojú ọmọ akéwù tá ń sọ báwọn. Ẹ rí rẹ̀ wò wájú ọlọ́jọ́ àkìyàmà bẹ́ẹ̀ náà ni wọ́n bì ọmọ tó sọkọ rẹ̀ dà ọsọkọ rẹ̀ di nǹkan míì kò sí táwọn ẹni gbé wa kò ní dáhùn. Yóò máa sọ fáwọn ọ̀rẹ́ mo ti parí ẹ̀ báwọn fámìlì tèmi bá gbé nǹkan wáyọ̀ yẹn àmọ́ fámìlì rẹ̀ ẹ̀yin máa wọ ẹjẹ́ wọn wọ́n sì dé lóòótọ́ wọn ní pé abáfẹ́ títí ìyàwó Bàṣírá náà àti lókù àbúrò yín náà Musa òun náà fẹ́ méjì tiẹ̀ náà ti tó ká sí wọn àti níbi kan tá a lọ ọ̀dọ̀ yín náà ní làníyàwó yé ìyàwó ilé ti bá tiẹ̀ jẹ́ yọ̀wá ní ntẹ́sẹ́kù gbogbo ẹ̀ mọ́ gbọ́ lèrò kọ́ yìí ó lé èmi náà ní ntẹ́sẹ́kù ẹjẹ́ màmí ó dé ní màmí bá dé gbogbo ẹ̀ ní tòsí wájú la ilaha illa. Ó lè jẹ́ wọn ọmọ kìí ṣèpè. Gbogbo obìnrin tí ń ṣe bẹ́ẹ̀ ẹ lè jẹ wọn ọmọ ẹ sì má retí lẹ́tà dùn lọ́tọ̀dọ̀ àwọn ọmọ yín lé ọkọ. Ẹ sọkùnrin lẹ̀ jẹ́ ọkọ̀ àbútí wà nítorí ọba ní yóò jẹ tiyín yóò jẹ tiyín. Ọlọ́run ní ṣàánú àwọn ọkùnrin eréṣiríṣi ọbẹ̀ là ń jẹ. Ẹ bá lọ́nu kìíní tán láwọn wọ self contained tọ́lọ́run dà sáyé tọ́wọ́ gbogbo ẹ̀nu báàbù tí fi rọ ọkà fún asáàmọ̀ ni àwọn àdájẹ́ wa dóde yẹn ní. Gbogbo mèrò bá ṣe ní tí mèrò bá ṣe lèmi náà ṣe. Wọn ní wọ́n ṣe wá láàjì gọ̀ ni wọ́n ti jẹ́ nú ọbẹ̀ ni.
قد سرت أبوها وأمها.
Bàbá àti ìyá Ṣàmùsíyà wọ́n máa ń dọ̀fẹ́ ilé ọlọ́wọ́ sọ̀dí. Wọ́n á lò dáadáa ọmọ kọ́ ló wó bí ọjọ́ àkìyàmọ̀ bọ̀ wọ́n lò dáadáa.
عليك بنفقتها.
Ìyá Ṣàmùsíyà ọmọ rówó ná wọ́n fi tọ́ sọ́wọ́ kawó o. Ọkùnrin mi wèrè ni. Yọba kẹ́yìn sí o béèrè 10,000 kan náà lánàá mo fún ọ. Gbogbo à ń béèrè owó lẹ́mẹ̀wá ìgbà bẹ́ẹ̀ sún mi. Yọ kànú kọ̀fẹ́ kọ́ máa yí tí bẹ lọ́wọ́. Yọ ká àwọn máa bínú bá tún rí ogun máa fún ọ 7,000. Owó bẹ lápẹ̀bà. Má fi tọ́ sọ́wọ́ kà.
وشرابها.
Mú rẹ̀ jọ máa wà tó sáńlẹ̀.
وكسوتها.
Aṣọ ọ̀gá, aṣọ tó bóde mu, aṣọ tó bá rí lára àwọn gàrú bíi tiẹ̀, aṣọ gidi. Láfúnyàwó rẹ̀.
ونومها ليلا ونهارا.
Àbá bá débi tẹ́ ẹ fẹ́ gbọ́, máa yìnbọn ní gbogbo ìgbà.
ليلا.
Bàbá di lóru yìnbọn gidi.
ونهارا.
Ọ̀sán àtàzálẹ̀ àtìyálẹ̀ta àtìdájí ìbọn gidi éèké.
ونومها ليلا ونهارا.
Sọ̀rí kì í máa gbọ́ tí wíyí náà máa yìnbọn gidi. Torí pé tí wọ́n kọ́ lẹ́nìí nǹkan. Gbogbo ọkùnrin tí ìbá dún ìyàwó rẹ̀ ló débi kí ìyàwó rẹ̀ bẹ́ẹ̀. Ẹ gbọ́, bàbá bá dé wọn ò dá yín lọ́la àtọ̀tún la lọ́wọ́n nípa yẹn jẹ́. Kì í sọkùnrin rẹ̀. À èmi ọkùnrin Ọlọ́run. Ìyàwó lọ́yẹ kọ́ máa yọ̀dé èèyàn bí ẹ gbọ́.
Ọlọ́run jọ dáa fún yín, gbogbo tẹ́ ẹ̀ sì ń fẹ́ lọ́wọ́ ṣe fún yín. Ẹ dákun ẹ rí Monday, Tuesday, Wednesday.
ونومها ليلا ونهارا.
Ọkùnrin mi ó kọ́dọ̀ tí bá wọ ọkùnrin dáa yìí dà. Ọlọ́mọdé bímọ tí ò ní ẹni.
Àmín.
Obìnrin wá gé. Ẹgbẹ́ ti máa hàyẹ̀ lé ìkan nánú. Àdébẹ̀ ní tẹ̀ nílò ìṣẹ́jú kan. Nínú nìṣó, wọ́n fi hàn lálẹ́ yìí. Ní àwọn ẹ̀dẹ́bẹ̀ lóòótọ́ wọ́n ètí bàbá kan yín lé. Obìnrin tó ọmọ kù, sáàpù mọ́jà ń sọ fún ó ti rí bàbá rí ibú ni ọ̀ lágbára kiri. O sì ní jẹ́ ìsinmi. Àmọ́ kéèyàn ti pè pé amúdá tó pé yé ọ̀tún kẹrin lálẹ́. Nǹkan tó dé. Kí lẹ wí? Àyè tí retí rẹ̀ ń bọ̀. Kọ́kọ́kọ́ máa dà ní ẹ̀kọ́ tó dọ́gbé èèyàn pé ẹ́ Ọlọ́run o, wọ́n ṣàṣàánú mímí ti ń lọ yìí. Ń tọ́ dànù.
لأن
Bọ̀ Sọ̀díkì náà ti ọ̀dà sáàni. Ó ti yé, ó ti yé.
لأن لا بأس في استعمال رجولية.
Gbogbo tó bá yẹ kí ló ṣe ẹ̀rọ àgbẹ̀já sí, mo fẹ́ ṣàdúrà. Mo ní wákàtí kan la fẹ́.